Àjànàkú ṣe pé àìrìn jìnnà làbáwọn rábùkẹ́ kan ọ̀kẹ́rẹ́. Mo ti wá dẹtí dò lọ́tẹ̀ yìí, mo sì ti bá wọn rẹ́ja tó parí, mo ti rẹ́ja tó yarọ. Àlùfáà Sulaiman Musliman Akala táwọn ayé mọ̀ sí Ọláàdúà lèmi Àjànàkú fẹ́ kí fúnṣẹ́ ribiribi tí wọ́n ń ṣe fọ́mọ adarí irun. Ṣé ká má parọ́, lọ́dọ̀ tiwọn àdúrà ń gbà. Àìsàn kan ló ṣe bàbá olówó kan láyé ọjọ́ òun nílùú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè. Àìsàn kí olówó mọ́lẹ̀, bàbá olówó dàrúkà níbi tó lè dé kò rí wòsàn. Ń ṣe ni bàbá ń pọ̀ kàkà fúkú sẹ́ni tí wọ́n gbé wálé látòkè òkun tó ṣe pé bí pẹlẹbẹ ní gbogbo àjò tí wọ́n ń ṣe fún fi lélẹ̀. Mẹ́bẹ́ nìkan lọ́ba adáni má gbowó lò tó ní kí wọ́n lọ rèé ránṣẹ́ pé àáfàá Sulaiman Musliman Akálàwà ń gbà yẹn. Bàbá kéré lọ́gán tí àáfàá kékeré dé ló dáwọ́lé bàbá olówó. Lára bàbá bá yá, ẹni gbogbo ló yanu. Gbogbo ẹ̀dá tó ti gbójú gbọ́kàn pa àìsàn tí ń ṣe bàbá olówó ní ó padà pa. Tára bàbá tún lé, bàbá ní pé Ọláàdúà. Àtìgbà yìí lórúkọ Ọláàdúà sì ti gbàràwọ̀, tókìkí bàbá sì ti kàn káàkiri àgbáyé. Sẹ́ni Ọlọ́run ń lò lásìkò ogun Ifẹ̀ Mọ́dákẹ́kẹ́, Olóyè Sunday ọmọ Adéyẹmọ ló lè sọ ń pa bàbá. Sẹ́ni àṣẹ̀dá ti gbà fún ní àáfàá Usman, kì í ṣẹni tí ń gbà àwọn èèyàn lójú káyé. Bọ́lọ́run ọba ti ṣe kẹ́wọn tó o, ìwà ìrẹ̀lẹ̀ kì í fi baba lọ́rùn sílẹ̀. Ó káre ọmọ ilé ìta tí ń bẹ lókè Amọ́là nílùú Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè. Bẹ́bí bẹ́ẹ̀ ní bàbá alálùbáríkà yìí ti wá. Ẹ wá gbọ́, kí ni kọ́lọ̀ ìṣòro tiẹ̀ tí ń bá ọ fíra tó o ní pẹ́pẹ́ sí ogun ayé ti fẹ́ borí ẹ? Mẹ́bá àwọn tó ti yọjú sí bàbá ní Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè ló sì lè gbẹ̀rí tó dájú gbọ́. Àjànàkú, mo ti bá wọn yọjú sílé bàbá ẹnu kọ kísà ò kọ̀ròyìn. Ó káre ọmọ Mọdákẹ́kẹ́ Àkọ́ráyè, ọmọ ogun tẹ̀lúdó, ọmọ akínlójú ogun, ọmọ ogun sowápọ̀ ní Mọdákẹ́kẹ́ ilé, ọmọ àtọ́jà àgbòde. Bíjà ò bá sí mọ́, wọn lọ tẹ̀lú ìdákẹ́jẹ́gẹ́dó. Máa wá wo bàbá ńlá bàbá ẹni tó máa tọ́ mi. Mẹ́bẹ́ni tí mi kùkùté ara rẹ̀ ní mì. Ọmọ orórì bàbá ẹni àákú sí, ọmọ ẹyẹ àkọ́ orí àràbà tí ń fọhùn bí ènìyàn ní Mọdákẹ́kẹ́ ilé. Ọmọ àkọ́ mámà bá mi jà ń ò ṣe bí mo bẹ́ni ó bá ṣe bí lẹ́yẹ yọ lójú jẹ. Ọmọ ẹyẹ gbèmí ń ò ṣe bí, ọmọ àkọ́ gbèmí òun ò dalẹ̀. Nílé bàbá tó bí ọlọ́mọ, mọ bẹ́ni ẹyẹ bá gbè ní lówó, ẹni ẹyẹ àkọ́ bá gbè ní ń dẹ̀ lọ́rùn ní Mọdákẹ́kẹ́ ilé. Ọmọ àfèdè ìjìnlẹ̀ báyẹ ẹ̀gbẹ́ sọ̀rọ̀. Ó kárekáre akọni ọmọ tí dé sí ní bí ogun bá àmèdè àkọ́ bí ọ̀bọ náà rí. Ẹjẹ́ àkúkú kọrin tẹ́yẹ ní àmọ́ kọ. Ọmọ adákẹ́jà bí èṣù ọ̀dàrà. Bẹ́ẹ̀ ni àkọ̀ráyè ò bẹ́nìkan sọ̀tá. Ẹni tó bá tẹ́ yẹlẹyẹ yọ lójú jẹ. Ọmọ àkọ́ tí ò ráyè. Bí Mọdákẹ́kẹ́ bá ti jí, ibi iṣẹ́ rẹ̀ ní í lọ. Ọmọ abo ògùn yìí gbirigbiri lájà, ìwọlẹ̀mí Àjànàkú ń kí lọ́wọ́. Ọmọ ọba lóde Ọ̀yọ́, ọmọ àtàtàkùnrin, ọmọ gbàmígbàmí òye àgbà, ọmọ gbàmígbàmí kò yẹ ọmọ akin, ọmọ tó fìjàgbodè, ọmọ mátànmí ń wò tanra mi, ọmọ ẹni tí ń tanra rẹ̀ ló dàrínà kù. Ọmọ bí o bá bà á jẹ́, ń ó bà á jẹ́. Ọmọ bí o bá tún ṣe, ń ó bá tún ọ ṣe. Ọmọ eégún, ọmọ orò ẹ̀pẹ̀, ọmọ òrìṣà pàtàkì mẹ́sàn-án tí ń bẹ lọ́yọ̀ọ́ ilé, ọmọ ẹran funfun òkè pa ò tá a gbọ́dọ̀ fojú di, ọmọ àkàntì òkè pa ò, ọmọ arẹ́rìn pàdé ìjà lọ́nà, ọmọ ìjà kò wù mí jà lọ́jà, ọmọ arẹ́nijẹ ló mú mi fọrún yọ, ọmọ odò kan tí wọ́n ń pè lágbàrá ní Mọdákẹ́kẹ́ ilé. Mo kí yín bàbá alálùbáríkà, láṣẹ lọ́wọ́ Olúwa, ìràwọ̀ yín ò ní wọ̀ọ̀kù. Àkàìmọye awards ní bàbá ti gbà tá ò lè kà tán. Mẹ́bẹ́ni tí ń parọ́ ló lè lẹ́lẹ́rìí òun bẹ lọ́run. Kọ́lọ́run jẹ́ àrí bàbá pẹ́, kí bàbá ó pẹ́ fún wa kánrin kéṣe. Ẹ wọ̀ gọ̀rọ̀ ẹ̀dá tí bàbá ń dá lóhùn lẹ́ẹ̀kan ṣoṣo pọ̀ ná. Mo débẹ̀, mo gbẹ̀rí dájú. Bá ààrẹ ni ó gbá bàbá láago tí bàbá ò gbé, kì í ṣe tìgbéraga, ẹ má fi ṣèbínú. Ẹni tí bàbá ń dá lóhùn láàárín wákàtí kan, ká má parọ́, wọ́n lé lọ́gọ́rin bíi mẹ́ta mẹ́fà wọ́n pọ̀. Ó kárí ọmọ onílùú mẹ́ta tí ò gbọ́dọ̀ bàjẹ́. Mẹ́bí wọn náà lọ́mọ omi tá a bù fọ́dẹ tí ò mu.
Òkàrè ilé gbẹ́nà, ilé bàbá yín lọ́dẹ Òmu. Bẹ́ẹ̀ délùú Tọ̀nkẹ́rẹ́, ilé bàbá wọn tún bẹ́ẹ̀ ń bẹ́. Balógun mùsùlùmí fún gbogbo ìlú Mọdákẹ́kẹ́ àkọ́ráyè bébí wọlé mi Àjànàkú ń kí lọ́wọ́. Balógun ìlú náà ní bàbá olóríire. Kọlọ́run jẹ́ àrí bàbá pẹ́, bàbá tó gidi ni. Bàbá náà tún ní náìbí imam lókè Òtùbù. Gíwá ẹgbẹ́ kẹrù nìsáì tún ní bàbá alálùbáríkà. Tó oyin ṣe tán, oyin ń lọnú kókó igi. Ìran táwọn afẹ̀mùjù wọ́n ń lọ sísà ebè tó kọ́lé sí ń jọ́sí. Mo lémi Àjànàkú, mo fẹ́ mọ́ ọ lọlé bàbá mi tó bí mi lọ́mọ. Èmi lọ́mọ òṣòro fọkòkò ẹ̀gẹ́dẹ̀ àlùjànú akéwì táyé ń wí. Agbọ́n olóko sanimi, bàbá tí sojú alábòsí kàṣàǹgbòà.